In Nigeria, we are Christian and Muslim. Nobody has any right to stop social media. Social media is bigger than one person, even bigger than the nation, it's bigger than America. So, Sultan, let me advise you, go back to your palace and address Sokoto people, not social media.
Yes.
You are bigger than what you say.
Bẹ́ẹ̀ni.
Yes, that is what makes me to come out to address the nation.
Á dáa fún ẹ, á dáa fún ẹ. Ọlọ́run, Sultan of Sokoto ni ẹ, o ṣe Sultan of Nigeria.
We are here.
Enough is enough.
Thank you.
They are playing politics with people like someone into this ground without ammo, without ammunition. We have to come this very particular area within a twinkle of a second. I know what Kanta can do. To the point. I know what Kanta can do. To the point. How many parties are inside this bush? To the point. They are playing politics with people. People are eating money at the front there.
Saying that we should not even
That we should not go after them. That is for me.
Okay.
This is the full information for you people.
Thank you, thank you, thank you.
Thank you.
Thank you.
Yes.
We appreciate you.
Yes.
Big time.
I'm not a
Ṣé gbọ́ nǹkan tó sọ yẹn? Wọ́n tì wọ́n jáde wípé kán lọ bá wọn bandit yẹn. Wọ́n wá ń sọ fún wọn pé kán tún wọ́n wá dénú igbó tán, wọ́n wá ń sọ pé kán má go after àwọn bandit. Kí lẹ wá tì wọ́n jáde fún? Yorùbá àtàtà, ọmọ ọkọ Yorùbá, ẹ má jẹ́ ká bára wa jà àjẹ ẹ̀sìn. Ká tiẹ̀ sì gbọ́rọ̀ pé Christian ni ẹ, Muslim ni ẹ, oníṣẹ̀ṣe ni ẹ, ká gbé ọ̀rọ̀ ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan báyìí ní ìsìn ni. Ẹ jẹ́ kí gbogbo àjọ jáde fún rally yìí ni, kí rally ká lè bọ́ lóko ẹrú, ká lè gba ilẹ̀ wa, torí pé àwọn Fúlàní yìí wọn ò bá wa mú ṣe é ṣe eléyìí ò ń ṣe ṣe é ṣe wàláì. Ẹ jẹ́ ká wà unite. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin Christian, ẹ̀yin Muslim, ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ jẹ́ kí gbogbo wa unite ká lè ja ìjà yìí. Ẹ̀hẹ́n, tá bá tiẹ̀ wá jàjà yìí tán, ẹ̀hẹ́n, nínú ilé, àmọ́ pé àwa ara wa nínú ilé, ẹ̀hẹ́n, àwa ló tún kàn, àwọn ká lè máa fèsì akábọ̀, torí kò ní sí nǹkan tó máa fàjà àní fèsì ara wa. But ní ìsìn, ṣe ní pé àwọn Fúlàní tó ń pààyàn yẹn náà, ẹ rí wípé wọn ò ń pẹ́ anybody ni, wọn ò wọ́n pé Muslim lélẹ́yìí, Christian lélẹ́yìí. Ah, oh my God, mo ní fídíò kan lọ́wọ́, mo ní fídíò kan lọ́wọ́. Tí n bá play ẹ̀ fún yín lórí Facebook, wíwá Facebook máa lànà ní Facebook tẹ̀ máa block mi pátápátá, mi ní lè ṣe program. Even YouTube, ó dàbí pé bí YouTube tiẹ̀ ṣe lè gbà, TikTok yẹn, àwọn yẹn tẹ̀ ya wèrè. Ọlọ́run, mi gbọ́dọ̀ play ẹ̀ fún yín. Tẹ́ ẹ bá rí bọ́ ṣe pa àwọn yìí, bí kí n dẹ̀ play ẹ̀, kí n má play ẹ̀ fún yín, kẹ́kọ̀ọ́ gbọ́ voice yẹn ni. Ah, tẹ́ bá rí bọ́ ṣe pa àwọn èèyàn ní Jos, tẹ́ ẹ bá rí bọ́ ṣe pa àwọn èèyàn ní Jos, wọ́n spray wọn ní. Ókè, ṣe ní wọ́n sọ pé Muslim la bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń pa àwọn èèyàn yẹn lọ́ṣẹ́, Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. Wọ́n dẹ̀ spray, wọ́n spray ní gidi gan ni. Wọ́n wá pa ọgbọ́n tó báyìí, wọ́n wá rẹ́rìn, wọ́n wá ń dùn. Ní ìgbọ́dọ̀ fi wọ̀nyàn ẹni tí ó bá náyà kò lè wò. Tó lóyún bá wò ó, lóyún oṣù 3, tó bá wò, oyún yẹn máa jábọ̀ ní. Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́. Ṣé ńgbà tó ń pa àwọn èèyàn yẹn, ṣé wọ́n béèrè pé ṣé Muslim ni wọ́n, ṣé Christian ni wọ́n, àbóníṣẹ̀ṣe ni wọ́n? Wọ́n ò béèrè. Nínú àwọn tó pa yẹn, Muslim wà nínú wọn, Christian wà nínú wọn, oníṣẹ̀ṣe wà nínú wọn. Àwọn eléyìí yóò bá wa jàjà àjà ẹ̀sìn pé kinní kan o. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ jẹ́ Muslim Yorùbá, tẹ́ ń sọ pé ọmọ ìyá mi ni, ẹ̀sìn mi ni, ẹ̀sìn mi ni, ẹ̀sìn mi ni, irọ́ ni wọn pa. Tó bá ọlọ́mọdé dé bá yín tán, wọn ò ní béèrè pé ṣé Muslim ni tàbí Christian nìyí. Àwọn eléyìí wọn ò tiẹ̀ mọ Ọlọ́run, àwọn eléyìí ò mọ Ọlọ́run. Mi Yorùbá ń kírun gan. Ọ̀nà bí òní kan ṣe bẹ́ẹ̀ yẹn tó pa láwọn àgbà tó ń pààyàn, ìkà làwọn eléyìí. Àwọn eléyìí ò ràn yàn o. Ẹ jẹ́ ká dira lóṣùṣù ọwọ́ o. Ọ̀rọ̀ ẹ̀sìn kan lè tó wà lẹ́yìn o. Ọ̀rọ̀ ilẹ̀ wa ló fẹ́ gbà o. Wọ́n dẹ̀ ń pa anybody payable ni. Ọlọ́run má jẹ́ àkúkú òjijì. Ẹni tí ń burúkú máa kàn tó máa kàn wá, Ọlọ́run ò ní jẹ́ kó kàn wá. Àní kúkú òjijì, àní bọ́jọ́ ọlọ́jọ́ lọ o. Ẹni pa anybody payable ni, wọ́n rán yàn. Olórí burúkú ni wọ́n. Wọ́n tún wá wọṣọ military. Ẹ rò wípé bóyá mi ni wọ́n ní mímọ́ bí tó ti rí bí wọ́n lọ́ ti kó wọn wá. Àwọn politician yìí mọ̀ ń pa ẹ o. Wọ́n mọ̀ ń pa ẹ̀, wọ́n mọ̀ ń pa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí o. Bẹ́ẹ̀ ni unrest tó fi sí Nàìjíríà yìí, wọ́n mọ̀ nǹkan tó ń pa. Àwọn West gangan, àwọn West, àwọn òyìnbó, àwọn lọ́fà. Bẹ́ẹ̀ ni ó dẹ̀ náwó àwọn politician wa nínú. Wọ́n dẹ̀ ń ṣe lè nǹkan tí Nàìjíríà government tó dẹ̀ ṣe lè stop ẹ̀ ní wípé wọn ò fẹ́ kẹ́ béèrè lọ́wọ́ àwọn wípé kí ló dé tẹ̀ ẹ̀ ṣe, especially, ẹ má jẹ́ dárúkọ báyìí nísìnyí. Bàbá Tinubu náà ní president, òun náà la máa dárúkọ. Wọ́n ń ṣe níṣe pé wọ́n fẹ́ kẹ́ béèrè pé kí ló dé tí wọ́n ṣe rí ìjọba yìí ṣe, pé kí ló ń ṣẹlẹ̀ sí ìjọba yìí. Wọ́n fi ń distraction ló jẹ́, wọ́n fi ń distract yín ni wípé kẹ́kọ̀ọ́ lè máa wò pé wọ́n ti ń pa wọ́n o, Fúlàní ti jókòó wa o, Fúlàní ti gbé lágbára, wọ́n ti gba ransom o, Fúlàní ti báwọn ẹ̀gbọ́n wa sùn o. Unrest lọ́kàn fi dá sílẹ̀ ní Nàìjíríà wípé kẹ́ má rè ojú ráyè fún àwọn ìkàdẹ̀lẹ̀ yìí tó ń ṣe yìí, ìkàlẹ̀ yìí tó ń ṣe yìí. Ẹ mọ nǹkan tá lè fi gbára wa sílẹ̀ ni, nǹkan tá lè fi gbára wa sílẹ̀ ní pé tí rally wa bá ti dé, kí o gba ká jáde, ká jáde fún rally yìí ni o. Bẹ́ẹ̀ ni, ká jáde. Ẹ má wò pé Christian ni mí, Muslim ni, oníṣẹ̀ṣe ni mí o, torí àwọn religious leader, àwọn kúkú dá wa lóhùn, wọn ò dá wa lóhùn. Àwọn CAN, Christian Association of Nigeria, wọn ò dá wa lóhùn.
Àwọn àlìwúlà mọ́nù, àwọn Muslim wọn ò dáhùn, ẹ̀yin oníṣẹ̀ṣe náà wọn ò dáhùn. Ó ń bọ̀, ń bọ̀, àwòdẹ là ń dẹ́ẹ̀dẹ̀. Àáfà tó níyàn máa mú ni ọmọ tiẹ̀ náà ní jẹ tíra. Tó bá dé tán, wọn ò ní spare anybody, wọn ò ní wò pé bóyá religious leader lélẹ́yìí, ẹ̀hún religious ní kan ṣe ní anybody ní pa anybody payébù ni. Àwọn eléyìí ò rán yàn. Àwọn eléyìí tí wọ́n ti gbó, wọ́n ti fagbóyó, wọn ò rán yàn. Ṣé wá rí ẹ̀yin DSS, ẹ̀yin military, ẹ̀yin sójà, ẹ̀yin army, ẹ̀yin ọlọ́pàá, ẹ̀yin gbogbo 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 tó bá rán wá, tó bá rán yín wá bá wa, níṣe ni kẹ́ wá protect wa o. Ẹ má wàá yìnbọn sí ọmọ Yorùbá o. Ẹ má wàá yìnbọn sí ọmọ Yorùbá o, torí tẹ́ ẹ bá, oh my God, oh my God, torí pé àwọn tó fẹ́ jáde yìí, tó bá sọ pé ojú Gaza, ojú Gaza ló fẹ́ gbé jáde, ara ń kan Gaza wọn. Ojú Gaza ló fẹ́ gbé jáde, ara ń kan Gaza wọn gan ni. Bẹ́ẹ̀ ni, kó má jẹ́ pé ẹyẹ tó fẹ́ fò, ẹ̀yin DSS, tẹ́ ẹ bá ṣe wèrè jọ yẹn, kó má jẹ́ pé ẹyẹ tó fẹ́ fò ní tẹ́ tó ń fàṣẹ́gùn sí. Ṣé mọ̀ pé kó lè tètè lọ ni? Ṣé mọ̀ pé kó lè tètè lọ ni? Kó lè tètè fò ni. Ẹyẹ tó fẹ́ fò tẹ́ wá fàtẹ́gùn sí, ṣé mọ̀ pé kó lè tètè fò ni? Ṣé wá rí kọ́rọ̀ yín má wàá dàbí pé ẹni tá fẹ́ sun jẹ tó ń fepo para. Ẹ má yìnbọn fọmọ Yorùbá o. Ẹ má yìnbọn fọmọ Yorùbá, ẹ wá protect wa ni o. Mo tún sọ lẹ́ẹ̀kẹta, ẹ má yìnbọn fọmọ Yorùbá, ẹ wá protect wa ni o, kí àrá má lọ rán bọ́ǹbù lọ́wọ́. Ṣé mo nǹkan tí mo mí nìyẹn? Àrá wọ́n fẹ́ ju bọ́ǹbù, àrá tún wá sán. Oh my God, ṣé mo pariwo yẹn ti máa pọ̀ jù? Ẹ ní mọ̀ bóyá àrá ni, bóyá bọ́ǹbù ni. Àrá rán bọ́ǹbù lọ́wọ́ nìyẹn. Bẹ́ẹ̀ ni, ẹ má yìnbọn o, ara ń kan Gaza ọmọ Yorùbá o. A fẹ́ jáde, ẹ wá protect wa ni o. Níṣẹ́ ni ká wá protect wa ni, torí pé tẹ́ ẹ bá pa ọmọ Yorùbá kan, tẹ́ ẹ bá dán wò, ẹ máa dán tán ni. Wàláì, tẹ́ ẹ bá dán, ẹ máa dán tán ni. Á wá clear lójú yín bíi á clear lójú yín like DSS TV. Ó ṣe máa clear nìyẹn. Tẹ́ ẹ bá ṣe tán, á wá clear lójú yín bíi DSS TV ni. Ọlọ́run, bẹ́ẹ̀ ló ṣe máa clear lójú yín. Ẹ má pọ̀ ọmọ Yorùbá kankan o, ẹ má pọ̀ ọmọ Yorùbá kankan. Bẹ́ẹ̀ ni, wọ́n lé lọ́rẹ́ yẹmi sí, ẹ pọ́n wa lé, akáwa náà dẹ̀ yẹ yín sí. Tẹ́ ẹ bá believe pé ẹ fẹ́ yẹ̀yẹ́ wa, tẹ́ ẹ bá believe pé ẹ fẹ́ yẹ̀yẹ́ wa ní ọjọ́ rally yẹn, a máa jẹ́jú yín ni o. Wàláì, a máa jẹ́jú yín ni. Kì í ṣe ṣeéṣe o, mi ì ṣe ṣeéṣe o, a máa jẹ́jú yín ni. Mi ò threaten yín. Bẹ́ẹ̀ ni, eléyìí ò ṣe pé wọ́n rán threaten. Ẹ má jẹ́ kọ́ ọmọ Yorùbá kankan drop níjọ́ yẹn o. Ṣe rí ẹni pé bóyá ó ń fọnu, eléyìí ò ṣe pé bóyá ó ń fọnu o. Àrékèrèkété tí Nàìjíríà government tó, kó má jẹ́ pé akèrègbè yín ló máa sọ, akèrègbè yín ló máa sọ bí ta máa sọ òun mọ́ lọ́rùn, àbí báwo ló sọ, akèrègbè yín ló máa sọ bí ta máa sọ òun mọ́. Ẹ̀hẹ́n, bẹ́ẹ̀ ni, ẹ má drop ọmọ Yorùbá kankan o, ẹ wá protect wa ni o, torí pé you cannot intimidate us, no. Ẹ ṣe títí, káwa náà ṣe títí wa, ẹ protect wa ni. Ṣùgbọ́n ṣá, tí ẹ bá wá drop ọmọ Yorùbá kan, ọmọ Yorùbá kan báyìí, Ọlọ́run ò ní jẹ́ o. Tẹ bá drop ọmọ Yorùbá kan báyìí, tígi ẹgẹ bága figi igi bọ́ngàn bága ọgọmọgọ yògòrúkú bága kọ̀ǹgàn bága yìgì, ọmọ Yorùbá kan báyìí, tẹ bá drop ọmọ Yorùbá kan báyìí, mo tún tún sọ, tígi ẹgẹ bága dígí rọ́gọ́ kùngù ọgọmọgọ yògòrúkú bága kọ̀ǹgàn bága yìgì, ẹgẹ nígi tígi ó bága fi igi bọ́ngàn paga ègè yọ̀ǹgàn igi bọ́ngàn nígi wọ́n gán maga fi kí paka ògòǹgùn náà gàn. Ẹni tó bá fi ìbọn pààyàn, ìbọn ló máa fi pòun náà o. Ẹgẹ maga dìgírọ́gọ́ gbùgbọ́ ọgọmọgọ yògòrúkú bága kọ̀ǹgàn torí orí pẹ́ńgẹ́ tí kí ẹgẹ bága paga ọgọmọgọ yògòrúkú bága kọ̀ǹgàn agamaga paga túbú ẹgẹ tí ń gìnígínígù gbogbogbò ẹgẹ yìí gidigi ẹsẹ dígí ẹgẹ sí ẹgẹ bága wá gá. Bẹ́ẹ̀ ni, mi kúkú mọ ohun tí mo sọ, mo kàn lánàá mo ń sọ̀rọ̀ ni. Tẹ́ ẹ bá pa ọmọ Yorùbá kan, ọmọ Yorùbá kan báyìí, tá a bá gbọ́ pé drop ọmọ Yorùbá kan báyìí, agawaga fún gúnraga wanga ọgọmọgọ yògòrúkú bága agamaga panga dígí ẹgẹ sígì ogokúngún ogún ogún ogo ogokún ogokúngún ogún ṣá, ogún ni mo ń sọ, 20. Tígí ẹgẹ bága panga ọgọmọgọ yògòrúkú bága kọ̀ǹgàn agamaga ama times by 20 ni agamaga panga dígí ẹgẹ sígì túbú ẹgẹ sígì igi bọ́gángan wọ́gán yíngí lagamaga figi paga yíngí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ má try ẹ o, ẹ má pọ̀ ọmọ Yorùbá kan o. Eléyìí yàtọ̀ sí ìtẹ́ tí ń ṣe látẹ̀yìn o. Tẹ bá try ẹ, tẹ bá dán wò, ẹ máa dán tán ni. Tẹ bá dán wò tán báyìí, ojú yẹn wá clear, á clear, ojú yẹn á clear like DSS TV ni. Ọlọ́run, Ẹ mọ bí DSS TV tó ṣe máa ń clear, bẹ́ẹ̀ lójú ṣe máa clear. Tẹ́ bá dán wò, ẹ máa dán tán ni. Ẹ má pọ̀ ọmọ Yorùbá kankan o, torí ẹ̀ tẹ́ bá ti ń jáde kúrò ní láti ilé yín, tẹ́ bá ti ń gbébọn, ẹ jẹ́ ń fún yín ní fáàsì, ẹ máa rántí. Ó dàbí báíbù fún yín. Ojú fúnjú, ẹ̀jẹ̀ fẹ́jẹ̀ ni. Wọ́n máa ń sọ wípé bágádìgì yẹ́gẹ́ dágà mi, bádìyẹ bá dà mí lóògùn nù, màá fọ́ lẹ́nu wípé tí ẹ bá pa ọmọ Yorùbá kan, agamaga pagadígẹ́gẹ́ síngì ogokungun ogun ogokungun ogogungun ìmọ̀ ogun ṣá ogun bẹ́ẹ̀ ni a máa times ẹ̀ fún yín ni. So ẹ má pa wá o, ẹ rà fi wá sílẹ̀. À ń ṣẹran yín o, lórí burúkú ni yín o, à ń ṣẹran yín, ẹ fi wá sílẹ̀ o. Afẹ́gbẹ̀tọ́ wa ni o, afẹ́gbẹ̀tọ́ wa ni o, ẹ ń fìyà jẹ wá o. Tó bá rán yín níṣẹ́ ẹrú, ẹ fi tọmọ jẹ o. Ẹ wá protect wa ni o, ẹ wá guide wa ni o. Ẹ má pa wá. Ogun àsọtẹ́lẹ̀ kì í parọ́ o, arọ tó bá gbọ́n ni o. Bẹ́ẹ̀ ni. So wọ́n dẹ̀ sọ pé ẹ̀wọ̀n tó bá fi ìbọn pààyàn, ìbọn ló máa fi pa òun náà instantly ni. Ìdájọ́ ọwọ́ ni, instantly ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, instantly ni o. Ẹ má pa wá o, ẹ má pa ọmọ Yorùbá o. Tẹ̀gẹ̀ bá ká paga ọgọmọgọ yògòrúkú bá gá agamaga paga yín pagada ganigi. Yes, kò sí wàhálà. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má pa wá o, àtọwá la fẹ́ gbà o. So ẹ̀yin pólíìsì, mo fẹ́ fi fídíò kan wọ̀nyí kẹ́ lè mọ̀ pé Nigerian government ó fi life ẹ̀yin ọmọ Nàìjíríà, ó fi ń gbá game ni. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́. Fídíò yìí ó ti pẹ́, bóyá ó ti pẹ́, bóyá ó dẹ̀ ẹ̀ṣẹ̀ ṣe ni, ṣùgbọ́n evergreen video ni. Kẹ́ lè mọ̀ pé Nigerian government ń fi ó ń fi yín play politics ni pẹ̀lú bandits. Àwọn West wọ́n mọ̀ nípa gbogbo bó ṣe ń jí gbé, bó ṣe ń pa yín yìí. Nigerian government náà dẹ̀ mọ̀ pa ẹ̀, kò sí èyí tó kàn wọ́n. Bẹ́ẹ̀ ni, ẹ wá wò. Bóyá ó ti pẹ́ bí evergreen ni, but ohun tí èèyàn lè máa play ni. Ẹ wá wò.
Thank you. Enough is enough.
We are here.
Enough is enough.
Thank you.
They are playing politics with people like someone people this ground. Without ammo, without ammunition. We have to walk this very particular area within a twinkle of a second. I know what Kanta can do.
To the point.
I know what Kanta can do.
To the
How many parties are inside this bush?
To the
They are playing politics with people. People are eating money at the front there.
Saying that we should not even
That we should not go after them. That is for me.
Okay.
This is the full information for you people.
Thank you, thank you, thank you.
Thank you.
Thank you.
Yes.
Yes.
Yes. I'm not a
Ṣe gbọ́ nǹkan tó sọ yẹn? Wọ́n tì wọ́n jáde wípé kán lọ bá wọn bandit yẹn. Wọ́n wá ń sọ fún wọn pé kán tún wọ́n wá dénú igbó tán, wọ́n wá ń sọ pé kán má go after àwọn bandit. Kí lẹ wá tì wọ́n jáde fún? Ẹ kí lẹ tì wọ́n jáde fún? Ká ẹ lè mọ ìpẹ́rọ́ ọlọ́pàá fún yín, wọ́n fi life yín gbá game ni o. Wọ́n tì wọ́n jáde, wọ́n ní kán lọ face àwọn bandit. Wọ́n wá dénú igbó tán, wọ́n tún wá gba ìpè pé kán má lọ pa àwọn bandit yẹn. Nígbà tó jẹ́ pé Shettima, òun náà olórí àwọn bandit ni, olórí terrorist ni Shettima fúnra rẹ̀, òun lọ̀gá wọn. Bẹ́ẹ̀ ni, òun lọ̀gá wọn. Nígbà tó wà ní governor, òun lọ̀gá àwọn bandit. Shettima, vice president, ọ̀gá wọn ni. Lára àwọn governor náà, bandit ni wọ́n, ọ̀rẹ́ ni wọ́n, gbogbo wọn jọ ń ṣe é ni. Wọ́n ń fún àwọn ló ń fún wọn níbọn, wọ́n fi ń gba ransom. Nàìjíríà ti tàn. Ẹ̀yin wọn mi, ẹ dìde, ẹ jára yín. Olúwatóyìn Deborah, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ṣe dáadáa lẹ́dẹ́. Ẹ Nàìjíríà ti tàn. Ẹ̀yin rán mi, ẹ dìde, ẹ dìde. Ẹ tún wá wo àwọn terrorist tó tún wá kó. Ọlọ́run, àá máa sọ títí wà. Ọlọ́run, mo mọ̀ pé màá kú ẹni tí mo wá ìbójú èèyàn kan nínú ẹ̀yìn tẹ́ bá wò mí, màá jèrè ọkàn yín. Bẹ́ẹ̀ ni, torí pé wọ́n ti fi wọ́n ń ṣoògùn, àwọn politician yẹn ń ṣoògùn, wọ́n ti fi gàgá, wọ́n ti fi bò yín lójú, kò jẹ́ kẹ́ ríran. Ẹ tún wá wo ẹ̀hún àwọn bandits, wọ́n pọ̀ gan. Wọ́n tún sọ pé wọ́n dá wọn sílẹ̀, wọ́n tún ní kó máa bọ̀, pé kó lọ, wọ́n ní kó máa bọ̀ nínú ìlú, kó tún wá bá yín. Wọ́n pọ̀ gan àwọn bandits yẹn. Wọ́n ní wọ́n ti repent, wọ́n ní wọ́n ti repent pé kó máa bọ̀. Ẹ́ wọ́n ní kó máa bọ̀ wá, kó máa bọ̀ wá sínú ìlú, kó máa bọ̀ wá sínú ìlú. Àwọn bandits, àwọn northern náà ní problem Nàìjíríà. Ẹ́ àwọn northern náà ní ẹni ẹ ti pardon wọn, ẹni ẹ ti pardon wọn pé kó máa bọ̀ wá sáàrin ìlú, kó ti repent. Ẹ wá wò wọ́n, ẹ wá wò wọ́n o.
Da ƙasa ta Najeriya.
Another batch of repentant combatants passed through the touch of self-conviction with a promise not to participate in any activity that is counter to the unity of the country.
Reflect back, I see that what I'm doing is not good. That is why I said to just repent to the Almighty God and leave what I'm doing. It's better for me to go and stay in peace with everybody.
These are the 390 individuals who have entered the walls of Operation Safe Corridor through Nigeria's non-kinetic approach, which started in 2015 and its operation stretching beyond the Northeast.
Go through a well-structured deradicalization, rehabilitation, And reintegration program.
The process saw through the transformation of these individuals that are ready to partake in nation building.
I'm confident that based on the therapeutic interventions this set of clients have undergone under the proficiency and watchful eyes of the local treatment team, as well as the Big Five inventory tools that was administered to them, they have been inculcated with positive virtues.
However, the stories of the resurgence of activities of these groups are begging for answers if the program is relevant to tackling insurgency. For the stakeholders, the country's non-kinetic approach is working and needs the support of all stakeholders to tackle issues of insurgency, banditry, and youth in the country. Chika Udembo, AIT News, Gombe.
Ṣé ní bó ṣe pọ̀ 390 90 kìlọ̀ pé wọ́n tún wá dà sáàrin wa, wọ́n náà ti repent. Ṣé bí o ṣe repent nìyẹn? Ẹ jọ, sister mi Olúwatóyìn Deborah, ẹ jó ni. Ijó yìí má nàgbára o. Ẹ ṣé ẹ fẹ́ àwọn ọ̀rọ̀ mi ṣe yẹ̀yẹ́ ni pé ọmọ tó ń bọ̀ wá fún wọn. Ẹ bá mi sọ fún wọn, kán jí, káwọn ọ̀rọ̀ mi jí, káwọn ọ̀rọ̀ mi jí. 395 àbí kí ló pè àwọn repentant Boko Haram, wọ́n náà ti repent, wọ́n dà wọ́n sínú system. Ṣé bí èèyàn ṣe repent nìyẹn? Ọlọ́run, ìwọ Ọlọ́run, máa ṣàánú mi o. Ṣàánú mi, ṣàánú ràn mí o. Ẹ ṣàánú ràn mí, Ọlọ́run. Anyway, Satan of Sokoto, Satan of Sokoto, ọ̀ràn mi sí ẹ o. Wọ́n ní èèyàn mélòó ló ti help tẹnu ẹ̀ ń wa rough? Wọ́n ní èèyàn mélòó ló ti help tẹnu ẹ̀ ń wa rough ní Nàìjíríà? Wọ́n ní Satan of Sokoto ní ẹ pé òun ṣe Satan of Nigeria. Wọ́n ní kò gbẹ́nu ẹ sọ̀hún, kó keep short, kó dákẹ́ ẹnu ẹ. Wọ́n ní ẹnu ẹ̀ ń wa rough. Wá gbọ́, wá gbọ́, ọmọ àlè ní ẹ, Satan of Sokoto. Bẹ́ẹ̀ ni, wá gbọ́ o, ẹ wá wò.
Greeting, my people, the youth of this country, Nigeria. My name is High Chief Dr. Enoch Enfada. I am the Sardauna of Kano, Oba, National PRO, Sardauna Forum, Nigeria. I'm the Sarkin Yaki Fadan Talakawa under the indigenous ethnic leader of Nigeria. I'm Oda 101 peacemaker. The reason why I come out this evening to address the nation is about the video I watched. Is it yesterday or the day before yesterday? See the Sultan of Sokoto coming out addressing the nation that the federal government should ban social media, that the social media people are the terrorists. Yes, I said, let me tell him, the youth of this country, the ones that are working for social media, they are not terrorists. In fact, if not because of social media, many youths for don die today. Because social media, they have employed more than 10 million youths and working for them. Because anything you see people doing in social media, they are paying them. Which you as a Sultan of Sokoto, how many people you don help? Have you ever helped anybody? You are a Sultan of Sokoto, not Sultan of Nigeria.
Yes.
So you address issue according to how you're supposed to address issue, not coming out trying to kill the joy of the youth of this country.
Á dáa fún ẹ.
And overheard one person coming in telling that the Very Dark Man should come out and apologize. If not, he will bring the sky down. So let me tell you, the Very Dark Man will not come out and apologize for anything. What Very Dark Man has done in this country, join all of you in North, you can know never do quarter of what a Very Dark Man has helped people.
Yes.
Putting borehole, building hospital, sending people to school. What have you been done as a chairman, youth, Northern youth? What have you been done? At the Sarkin Yaki Fadan Talakawa, I have empowerment platform, which the whole Nigeria know that I have been Empower so many youth in this country. What have you been doing? Apart from sitting in north there, talking anyhow, ordering a very dark man to come out, and that very dark man owe nobody apology. Yes, the terrorists, you are the terrorists. You, the chairman of the youth of North, you are the terrorist, not youth. It's Fulani people that are terrorists, not, and moreover, Nigeria are not for Christian, not for Muslim alone. We meet Christian and Muslim here. So stop addressing this nation as if we're in Islamic country. Everybody try to turn the Nigeria into Muslim Muslim ticket. Who is regretting now? He is the one regretting now. So we are not Muslim Muslim in Nigeria. We are Christian and Muslim. Nobody has any right to stop social media. Social media is bigger than one person. Even bigger than the nation. It's bigger than America. So, Sultan, let me advise you. Go back to your palace and address Sokoto people, not social media.
Yes.
You are bigger than what you say.
Bẹ́ẹ̀ni.
Yes, that is what makes me to come out to address the nation.
Á dá fún ẹ. Á dá fún ẹ, Ọlọ́run. Satan of Sokoto ni ẹ, o ṣe Satan of Nigeria. Mi fẹ́ ṣépè mọ́, mọ́ mi rẹ̀ tí ní a máa ṣépè mọ́, mi fẹ́ ṣépè mọ́. Yes, ó ní social media. Irọ́ ló ń pa, torí social media ń tú àṣírí wọn ni. Social media ń tú àṣírí wọn gan. Gbogbo àṣírí wọn tó tọ́rọ́ bí nìkan bí ó ti bò tí ò bò. Social media yẹn ń tú ni, ara wa ń ta wọn. Ẹ wo ẹ̀yin ìran mi, rally ló lè ṣe kíní yìí, Ọlọ́run. Rally tá bá pọ̀ níta jìbà, tá bá pọ̀ níta jìbà, Nigeria government ti gbé, Ọlọ́run. Nigeria government, ẹ bá rò pé lè lu ọgbọ́n àrékérekè kan pé kí rally kó máa wáyé, bàbá lárọ́ lẹ́pa. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́, irọ́ lẹ́pa, kò sí nǹkan. Mo ti sọ fún yín pé tẹ́ ẹ bá gbé orò, a máa gbé orò. Tẹ́ ẹ bá wọ́n ilẹ̀, a máa wọ́n lẹ̀ fún yín. Tẹ́ ẹ bá gbégún, a máa gbégún. Tẹ́ ẹ bá gbé Ṣàngó, a máa gbé Ṣàngó. Tẹ́ ẹ bá gbé Yemọja, a máa gbé Yemọja. Tẹ́ ẹ bá gbé Yọ̀, a máa gbé Yọ̀. Nigeria government, kò sọ́gbọ́n àrékérekè kan tẹ́ lè lò kí rally má wáyé. Bẹ́ẹ̀ ni kọ́lọ́run má pa kó má lóko ló sọ. Gbogbo alájọ máa péjú jọ ṣe. Irọ́ lẹ pa. Ìtàkùn tó ní kérin má wọ, tó ní kérin má gòkè àlọ ni tòun terin ló máa lọ. Bẹ́ẹ̀ ni ìtàkùn tó ní kérin má gòkè àlọ, tòun terin ló máa lọ. Bẹ́ẹ̀ ni igi ṣẹ́rí, igi téèyàn bá, igi tí báwo ló ṣe máa ń pòwe iná o? Igi tí èèyàn bá fojú rẹ̀ náà ló máa ń gúnni lójú. Bẹ́ẹ̀ ni igi tí èèyàn bá fojú rẹ̀ náà ló máa ń gúnni lójú. Ẹ wò ó, ti tán fún yín, Nigeria government. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ wa, ọ̀rọ̀ àwa ọmọ Yorùbá nation pẹ̀lú Nigeria government níṣẹ́ ló máa dàbí Gòláyàtì tó fi ojú di David, tí tó yẹ pé David ló padà wá pa. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ lọ̀rọ̀ wa ṣe máa rí. Àwọn oníbọn. Olúwatóyìn Deborah, ẹ káàbọ̀. Ẹ̀wọ̀n búrọ̀ mi Ṣakúrà ṣiṣẹ́, ẹ káàbọ̀, ẹ ṣé gan. Ẹ̀wọ̀n mo bọ̀. Àkànjí Ọládàpọ̀, ẹ ṣé, ẹ ṣé pàtàrọ̀. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ àwa Nigerian government, torí pé àwọn máa wò báyìí ní síbẹ̀, àwọn ọmọ Yorùbá nation àti mọ́ta fẹ́ ṣe fún ìbọn yín yẹn, ẹ gbójúlé ìbọn yín yẹn pẹ̀lú machine gun, gbogbo nǹkan tẹ́ gbójúlé yẹn. Mo ti sọ fún yín, oníṣẹ́ ọ̀rọ̀ wa àti máa dàbí Goliath tó fojú di David, tí David tó jẹ́ pé David ló pa. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ wa ṣe máa rí. Ẹ̀yin olórí burúkú, mo fẹ́ ṣépè mọ́. Ẹ̀yin olórí kórí yìí, bọ́rọ̀ wa ṣe máa rí nìyẹn pẹ̀lú yín. Ẹ ṣé tẹ̀lé bàbá president, kí lorúkọ president yín ná? Kí lorúkọ ẹ̀? Kí lorúkọ wọn ná? Bàbá Tinubu, bàbá Jágá, bàbá Jágá yẹn, gbogbo agbárí wọn báyìí bíi jìbìtì, bíi jàmbá, bíi irọ́ ni. Irọ́ ti pọ̀ jù. Ẹ wá, wọ́n rán mi sí yín, wọ́n rán mi sí yín, bàbá Jágá, bàbá Jágá, ẹ wá gbọ́, wọ́n rán mi sí yín. Irọ́ ti pọ̀ jù, irọ́ pọ̀, irọ́ pọ̀, irọ́ pọ̀, irọ́ pọ̀. Okay.
Bíbélì sọ fún wa wípé Ọlọ́run yá Samuel ní Bíbélì wípé wàá sọ wípé wá ṣe kí ni kó wá rúbọ. A bá fẹ́ sòwò tó táwọn fẹ́ purọ́. Ṣé Samuel fẹ́ lọ rúbọ ni? Kí ló fẹ́ lọ ṣe? Kí ló lọ ń kọ yẹn? Tọwọ́. Ibi tó bá yẹ kó ti purọ́ tó bá purọ́ ẹ̀ náà ju ẹ. Ara padà. Èmi náà máa já ní tán ni. Ó ní àwọn eré àkọsí ẹ̀kọ́ ti parọ́. Kí ni mo wí? Tí ò bá mú sí, ẹ pàdé ọkọ̀ Tinubu. Ẹ bèrè pé báwo ni Tinubu ṣe kó ṣe mú ilẹ̀ fún wa.
Ẹ lọ fọkàn balẹ̀, a máa gbé wálẹ̀. Gbogbo owó epo tó ń gbé lọ sókè yẹn, a máa gbé wálẹ̀. Wọ́n ti gbé wálẹ̀ àbúrò bí gbé wálẹ̀.
Wọ́n ti gbé wálẹ̀.
Ikú pa gbogbo yìí. Ọlọ́run ya ní pray wọn kì í.
Tọ́ Àníkẹ́.
Ṣe rí? Ẹ lọ fọkàn balẹ̀, a máa ṣe rally, a máa ṣe rally wa. Ọlọ́run, ìtàkùn tó ní kérin má gòkè, tòun terin ní ó lọ. Bẹ́ẹ̀ ni, ẹni tó bá ní ká má ṣe rally wa, onítọ̀ máa wó kó tiẹ̀ ní díjọ́ rally yẹn báyìí lágbára Ọlọ́run tó la fẹ́ bọ́ kó nínú oko ẹrú. Ẹ tiẹ̀ dúró náà. Àwọn kan ní a ò lè gba Yorùbá land wa láì jẹ́ pé bóyá ẹ̀wọ̀n àwọn bá dá sí tàbí bá Gani Adams dá sí àbá àwọn politician. Òtútù mọ́ mi ń bọ̀. Àwọn kan sọ pé a lè gba rally wa láì jẹ́ pé bóyá àwọn ọba dá sí tàbí àwọn politician dá sí àbí Ìbà Gani Adams pé wọ́n dá sí pé a lè gba rally wa. Ẹ tútọ́ ìdànù, irọ́ ni. Ẹ dá padà owó bàbá Ìjẹ̀bú, ẹ dá padà. Bẹ́ẹ̀ ni. Ṣé rí, torí ẹ̀ mo ṣe ń sọ yìí pé ẹ jẹ́ ká pọ̀ níta. Tá a bá pọ̀ níta, térò bá pọ̀ níta, wàláì ká tó 15 million níta ní gbogbo South West yẹn. Ah, mélòó làwọn politician yìí? Mélòó làwọn ọba? Mélòó ni gbogbo wọn? Wọ́n máa sá ni. Wàláì wọ́n máa sá, wọ́n máa wá kọ́kọ́rọ́ mọ́tò wọn báyìí tó máa fẹ́ máa sá lọ sí airport ní pé àwọn sá lọ, àwọn citizen, torí pé àti ìyàrí tán ni. Ta ló sọ bẹ́ẹ̀ fún yín pé rally ò lè gbalẹ̀ wa? Ẹ rí nǹkan tó ṣe ní Sri Lanka ni. Sri Lanka bó ṣe pọ̀ tó bẹ́ẹ̀ yẹn. Ẹ ti ẹ̀ lọ́wọ́ ti Kenya lẹ́lẹ́ bí báyìí. Lóòótọ́ àwọn òòsàn, àwọn òòjà pé bóyá àwọn fẹ́ gbalẹ̀ ni. Ìgbà tí Kenya tó yarí, gbogbo àwọn politician pátápátá báyìí wọ́n sá lọ ní súùtù báyìí. Mo rí wọn nínú igbó ní tó wọ́n lọ jẹun, wọ́n mi hẹlẹhẹlẹ nínú igbó ni. Ah, ìjà ọmọ ìlú, ìjà ilé yóò ṣe tí o bá jáde jì bàtà jáde rally rẹ gbẹ má dá àwọn olórí burúkú àwọn tó ń sọ yẹn o. Wọ́n rán wọn wá ní o. Àwọn tó sọ pé ẹ sọ́dọ̀ bí àwọn lè gba rally wọn, àwọn lè gba Yorùbá land ni láì jẹ́ pé kábíyèsí dá sí, láì jẹ́ pé politician dá sí, láì jẹ́ pé Ìbà Gani Adams dá sí. Ẹ ti ya wèrè. Gbogbo ẹ̀yin tẹ̀ sọ bẹ́ẹ̀ ti ya wèrè. Ṣé rí, nígbà míì nǹkan tó bá yẹ kéèyàn ṣe lásìkò tí ò bá ṣe, Ọlọ́run á gbé ẹlòmíì tó máa ṣe dìde. Torí àwọn ọba yìí, wọ́n mọ̀ yìí pé ebi ń pa àwọn ọmọ ìlú. Wọ́n dẹ̀ mọ̀ yìí pé ó yẹ káwọn jà fáwọn ọmọ ìlú. Ṣùgbọ́n torí anyway, àwọn politician náà ló fi wọ́n jọba. Ifá kọ́ ló yàn wọ́n, Ifá politician ló yàn wọ́n. Bẹ́ẹ̀ ni, àwọn politician ló fi wọ́n jọba. So ẹ̀rù ń bà wọ́n, ẹ̀rù ń bà wọ́n láti gbèjà wa, ẹ̀rù ń bà wọ́n láti sọ̀rọ̀. Àwọn politician náà dẹ̀ ló fún wọn ní salary, ló fún wọn ní owó. So ẹ̀rù ń bà wọ́n. So yẹlé wá sọ pé ká dúró de àwọn ọba. Tẹ́ bá dúró de àwọn ọba 100 years, 100 years to this time, ẹ̀ tí bọ́ kó nínú ìyà yìí, ìyà ló máa jẹ yín pa. Ohun tó yẹ kó ṣe lásìkò ńgbà tó dẹ̀ ṣe, Ọlọ́run gbẹ́ lómi dìde jáde tó ṣe. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run gbé Professor Banji Akíntóyè, ó gbé wọn jáde, ó gbé wọn jáde láti Amẹ́ríkà. Bẹ́ẹ̀ ni, torí pé bàbá wa Awólọ́wọ̀ náà dẹ̀ ti sọ, wọ́n ti sọ, wọ́n ní bàbá Awólọ́wọ̀ náà ti rí, wọ́n náà ti rí nǹkan tó kù, wọ́n ti rí wípé ọ̀rọ̀ Nàìjíríà tóbi ju báwọn ṣe ń lò yìí lọ. Èèyàn politician kò lè gba kínní yìí fáwọn. Wọ́n wá fi sọ wípé tó bá tásìkò, àwa fúnra wa la máa dìde. Bàbá Awólọ́wọ̀ sọ bẹ́ẹ̀ pé tó bá tásìkò, àwa fúnra wa la máa dìde, la máa gbára wa kúrò nínú oko ẹrú yìí. Àsìkò òun náà ló ti tó yìí. Ṣe bí bàbá President Banji Akíntóyè, Amẹ́ríkà ló wà náà. Bàbá ní bàbá ó ti retire, wọ́n gbádùn ilé ayé wọn ni, wọ́n gbádùn ilé ayé wọn ni. Bóyá Ọlọ́run náà ní kì í ṣe bóyá Ọlọ́run ló fọwọ́ tọ́ wọn lọ́kàn pẹ̀lú bàbá wa Awólọ́wọ̀, ìtọ́jọ́ sọ kó tó kú wípé à yá ń jẹ́ àwọn ọ̀ràn mi lọ́ fi padà wá sí Nàìjíríà wípé òkè àwọn fẹ́ wá gba àwọn ọ̀ràn àwọn ọmọ ọ̀ràn àwọn sílẹ̀ káwọn lè rí nǹkan gidi lọ sọ fún bàbá Awólọ́wọ̀. Ẹ bẹ́ẹ̀ ni. Ṣé àwọn ọba tó jẹ́ pé ọba olóṣèlú ni wọ́n, àwọn eléyìí ò lè rà tabadíkádó ti wọn, ìyá yìí máa jẹ́ wá ní Ọlọ́run àní bọ́pò nínú oko ẹrú Nàìjíríà yìí tabadíkádó táwọn ọba yìí. Gbogbo ẹni tó bá sẹ́ pàlè gba rally wa láìjẹ́ fáwọn ọ̀rẹ́, irọ́ ni o. Ohun tó bá yẹ kéèyàn ṣe tí tó bá ṣe, Ọlọ́run á gbé koríko lẹ̀ dìde, Ọlọ́run á gbé koríko lẹ̀ dìde tó máa ṣe. Kábọ̀ torí eléyìí ò ṣe koríko lẹ̀ dìde. So our leader, Professor Banji Akíntóyè, Ọlọ́run ló fọwọ́ tọ́ wọn. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ló fọwọ́ tọ́ wọn tó sọ pé kọ́ wá gbà wálẹ̀. Kí ni ṣé lè bàbá fẹ́ kọ́ ní ìsìn ni? At what age? Ṣé lè ní bàbá fẹ́ kọ́ ni? Àbọ̀bọ̀ ni bàbá fẹ́ bí ni? Àbí party ni bàbá fẹ́ máa ṣe ni? No, bàbá yìí rí wípé ah, Káwọn lè rí nǹkan lọ sọ fún bàbá Awólọ́wọ̀ tí òkú bá ń rera yàn, àti pé ẹ̀rí ọkàn wípé ah, irọ́ kíní yẹn jẹ́ kí n ṣe bàbá dáadáa tọ́lọ́hùn nípa wọn báyìí, tó jẹ́ pé àwọn ọlọ́mọ bá wa gbé àsíá alẹ́ Yorùbá, àwọn ọlọ́mọ bá wa gbé dúró, àwọn ọlọ́mọ bá wa gbé dúró báyìí. Bẹ́ẹ̀ ni ọba tó jẹ́ pé àwọn ọba olóṣèlú ni wọ́n tó yẹ kó ń gba salary, sáwọn ẹlẹ́wà sọ pé kí kán dá wa lóhùn. Àwọn eléyìí ò ní dá wa lóhùn. Àwọn ọba tó ń wa kùsà, àwọn ọba tó ń wa kùsà, tó ti jẹ́ dòdò tó lè sòdodo mọ́ ẹ, àwọn ọba tí wọn ò lè sòdodo mọ́, àwọn ọba alátẹnujẹ, àwọn ọba politician, sáwọn ẹlẹ́wà sọ pé kán wá gbà wá sílẹ̀, wọn ò lè gbà wá sílẹ̀. Tọ́lá ọlá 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 òní tán láyé, ọlá òní tán láyé, wọn ò ní gbà wá sílẹ̀. Bẹ́ẹ̀ ni, àbí ṣé General Lismon, àbí kí ló kù wọn, bàbá wa Gani Adams, ọ̀ bàbá Gani Adams, ọ̀ráyè tiwa, wọn ò ní gbà wá sílẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn politician ní dọ̀dẹ̀ tẹ̀lé lè ẹni tó ń jẹ wàrà wa, tó ń lóyin wa, tó ń jẹ gbogbo mùdùmùdù, gbogbo mùdùmùdù Nàìjíríà, ẹ wá sọ pé kán gbà wá sílẹ̀ nínú oko ẹrú. Àwọn eléyìí, àwọn eléyìí, àwọn eléyìí, wọ́n bad gan ni. Àwọn eléyìí, àwọn eléyìí, wọ́n bad gan ni. Àwọn eléyìí yóò máa gbádùn. Àwọn politician Nàìjíríà, àwọn eléyìí yóò máa gbádùn. Ẹ wo Awólọ́wọ̀, bàbá Awólọ́wọ̀ náà ti sọ, wọ́n ti sọ, wọ́n ní àwa fúnra la máa gbára wa sílẹ̀. Wọ́n ní àwa fúnra la máa gbára wa sílẹ̀. Àsìkò náà dẹ̀ ti tó báyìí o. Àsìkò náà ti tó báyìí. Bẹ́ẹ̀ ni President Banji Akíntóyè, àwọn ni leader wa. Ihun tẹ́tí ẹ̀ tí máa fi wá mọ̀ pa pé Ọlọ́run wá parí iṣẹ́ yẹn pátápátá. Iṣẹ́ tọ́lọ́run ti parí ní Yorùbá Nation, Ọlọ́run wá parí iṣẹ́ yẹn tó pátápátá. Ó tún wá sọ pé kí ọ̀rọ̀ ṣe Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣe ó bàbá dámì ẹ̀kọ́ ọkọ̀ Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì ẹ̀kọ́ ọkọ̀ Fúlàní, ó tún wá sọ pé kí ọ̀rọ̀ wọn wọ̀. Ṣé Sunday Ìgbòho ṣàkúṣe billionaire ni? Ẹ gbàgbé bí wọ́n bá ti rọ wàhálà alẹ́ ayé tẹ́lẹ̀ bọ̀ tí yín nìyẹn, wọ́n ṣiṣẹ́ débẹ̀ ni. Billionaire ni tó ń ta mọ́tò, tó ń lọ tó ń bọ̀, tó ń ta mọ́tò. Billionaire ni ṣe Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho, tó lè surrender gbogbo nǹkan wọn. Ọ̀rọ̀ àwọn àti ṣe Sunday, ọ̀rọ̀ àwọn àti President Banji Akíntóyè wá wọ̀. Bẹ́ẹ̀ ni akọni Oòduà, bẹ́ẹ̀ ni tó jẹ́ pé tó wá ṣe kó báyìí, gbogbo gbogbo tó lè pèrò jáde, ó tún wá gé fọ́. Ọlọ́run tó wá ṣe, ó tún wá ṣe, ó tún wá ṣe, ó tún wá wò pé ókè o, ta ló tiẹ̀ tó máa gbọ́ òkè ní ìsìn? Ọlọ́run tóbi lọ́ba, ó tóbi lọ́ba o, ọba wa. Ọlọ́run tóbi lọ́ba, Allahu Akbar kabira. Ọlọ́run ó ti parí iṣẹ́ yẹn, iṣẹ́ tọ́lọ́run ti parí ní iṣẹ́ yìí. Ó fi leader wa President Banji Akíntóyè, tó jẹ́ pé àwọn náà ti mọ̀ nípa politics dáadáa, wọ́n ti mọ àlùdí àpàdé ṣe bí torí ẹ̀ lọ ṣe ń lé wọn káàkiri. Bàbá oníbàbà, kí ni bàbá tó fẹ́ ṣe? Bàbá yòó láti bí ọdún 5, bàbá ò sí nílé, kò sí ní Nàìjíríà. Wọ́n lé bàbá oníbàbà sẹ́yìn odi. Bàbá tó yẹ kó máa gbádùn Ọlọ́run, wọ́n wà ní Èkìtì báyìí, kọ́ máa fi orí ọkà jẹyán, orí ọkà jẹyán, ìtàn àgùntàn roka, àbí báwo ni? Anyway, wọ́n ṣáà máa jẹyán, kọ́ máa ronú fún wọn láàárọ̀ kùtùkùtù báyìí, kọ́ mú kókó kókó àti dógí, kókó àti dógí, kọ́ pò fún bàbá. Kó di lọ́sàn-án báyìí, kọ́ à tí bàbá máa jẹ nǹkan tó wù wọ́n ni, kọ́ tó máa fi wáìnì, kọ́ máa fi lé wáìnì tí ò ní alcohol nínú ni o, kọ́ máa ra fi lé. Wọ́n máa lé bàbá oníbàbà sí Kútọ́nù lẹ́yìn odi. Ẹ bàbá òde kí ẹ pé anísẹ̀ Yorùbá Nation yìí máa kó ràn mi kó nínú oko ẹrú. Wọ́n tún wá fi ṣe Sunday Igboho náà lé ṣe Sunday Igboho. Ẹ mú gbogbo account wọn sísè pátápátá, ẹ bà business wọn jẹ́, ẹ pèèyàn méjì sínú ilé wọn. Màmá wọn náà kú nídìí gbogbo struggle yìí náà. Ẹ bà ilé wọn jẹ́, ẹ bà gbogbo everything jẹ́. Ah, ìkà níyìn o. Tọ́lọ́run máa fi lọ́pọ̀ lọ́pọ̀ tó máa fi dá padà fún wọn ní agbára Ọlọ́run. Ẹ lé wọn sẹ́yìn odi, wọ́n wà bẹ́ẹ̀. Ibi tá a bá ní kí gbé má gbé ibẹ̀ ló ń gbé. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ibi tá a bá ní kí gbé má gbé, ibi tá a ní ká má gbà yẹn máa gbà. Ọlọ́run ti sáyẹ̀nsì. Ọlọ́run tó wá fi kẹta, wọ́n ní dáadáa ò lè jà, ó náà búrò lẹ́yìn. Ah, dáadáa ò lè jà, ó náà búrò lẹ́yìn. Kíní kan náà, òwe tí mo fẹ́ pakọ́ nìyẹn pé màálù tí ò ní rù, Ọlọ́run ló ń ba lé ṣinṣin, ṣóun ni kò bá lọ náà. Anyway, Ọlọ́run tó wá ṣe, ó wá fi kẹta wọn sí ẹ Mr Koiki, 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 Koiki. Ẹ ó tún wá fi Koiki sí, tó jẹ́ pé agbóhùnsáfẹ́fẹ́ pé ẹ̀yin àṣírí yóò lè bò, gbogbo ohun tẹ́ bá ń sọ, a máa gbé sáyé ni. Mr Koiki fi media, ó fi balẹ̀ ayé wọn jẹ́, ẹrù jẹjẹ fún Nàìjíríà government. Ìyẹn gan lásán. Mo máa ń like tí Mr Koiki bá bínú, tó bá ń sọ̀rọ̀, mo máa ń like ọlọ, torí mi náà bold, mo naughty gan, èmi náà naughty. Ọlọ àgbà ló gbà lọ́wọ́ mi, mo naughty gan. Mo máa ń like tó bá ń sọ̀rọ̀. Mo fẹ́ lọ sọ pé bí Mr Koiki yẹn gan lọ, àwọn ọlọ́jẹ́ mi up tèmi gan fi wò pé jẹ́ kí n máa sọ̀rọ̀, jẹ́ kí n máa, torí tó bá ń sọ̀rọ̀ báyìí, tí bá tó bá ń sọ̀rọ̀, tó bá ń bínú báyìí, inú mi máa ń dùn ní, egun tèmi náà máa ń dìde ní pé ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ah, tó bá ń sọ̀rọ̀ báyìí, tó bá ń sọ̀rọ̀ with confidence ni ah, Ọlọ́run, ẹni tó bá bold, stubbornly determined ni. Ẹni tó bá bold ò lè ṣe media. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́, kó sán lórí, kó ya wèrè, kó ti ya wèrè rí. Ọlọ́run, tí Mr Koiki bá mi ìnà ya wèrè, Mr Koiki, Ọlọ́run níjà ya wèrè, mo kàn ń sọ̀rọ̀ yìí. Táwọn náà bá wà lórí kinní, àwọn náà tó wá gbé yín sáfẹ́fẹ́, wọ́n gbé yín sáyé, torí pé ká ní Ọlọ́run ti ṣe pé ni, torí pé ká sọ pé ẹ̀hún ṣe Sunday Igboho ló rọra ń ṣe ni, àti ṣé báwọn kan ti ṣe Yorùbá Nation tẹ́lẹ̀, wọ́n ti ṣe Yorùbá Nation ti pẹ́ náà, táyé ò gbọ́ wọn.
Tí Sunday Igboho tó pe rally tèrò pọ̀ gan, ayé gbọ́ wọn. Àwọn kan tí mò ń gbọ́ tó ń ṣòṣì, tó ń sọ yípa àwọn tí ń ṣe Yorùbá Nation, mò ń bọ̀ àbáyé, ẹ má jẹ́ ìjà pọ̀, ọ̀rọ̀ sọ̀rọ̀ lọ́rọ̀ títí tẹ́ ń sọ̀rọ̀ òṣì à ń sọ ìbẹ̀rẹ̀ kì í ṣoníṣẹ́. Ẹni tó bá rọ́jú, tó bá parí ẹ̀, tó ṣe gbédégbẹ̀, òun la ó gbàlà. Ẹ lè ti máa ṣe Yorùbá Nation, ayé ò gbọ́ yín. Àsìkò tí Professor Banji Akíntóyè, àsìkò tí Sunday Igboho, àsìkò tí Mr. Koiki láyé gbọ́. Bẹ́ẹ̀ ni, torí pé ṣe Ọlọ́run ti complete iṣẹ́ tọ́lọ́run ti parí ni. Èyí wá sọ pé ó gbà náà wá ní àwọn tí ń ṣe Yorùbá Nation. Ẹ lọ jókòó, mi ìfẹ́ ṣépè. Mọ́ mi rẹ ti ní ká má ṣépè, mọ́ mi Koiki ti ní ká má ṣépè, mọ́ mi rẹ ti ní ká má ṣépè. Mi ìfẹ́ ṣépè, mi ìṣe ṣépè látàárọ̀, mi ìfẹ́ ṣépè. Ó tún wá fi Mr. Koiki, ó tún wá fi support ẹ̀. Ẹni pẹ́ báyìí ó ti gbé sáyé, ẹni pẹ́ báyìí ó ti gbé sáyé. Ẹ̀yin ẹ ti ya wèrè. Nigeria government, a máa fi media bá ti dé ayé yín jẹ́ ni. Media la máa fi bá ti dé ayé yín jẹ́. Tí lọ́nà olórí burúkú, Sultan of Sokoto, Èṣù of Sokoto. Bye bye, love, bye. Ah, time máa ti lọ. Kí ni time? Oh my God, kí ni time? Ah, time ti lọ. Èṣù of Sokoto tó sọ pé media, pé terrorist làwọn tó wà ní media, torí pé media ń táṣìírí wọn ni, media ń táṣìírí wọn ni. Ẹ ti ya wèrè, ẹ ti ya wèrè. Ẹ wò ó, tá a bá dúró de àwọn ọba yìí, a ní lọ síbi kankan o, Ọlọ́run, nítorí pé tẹnu bá jẹ ojú àtì lọ́rọ̀ wọn o. Tẹnu bá jẹ ojú àtì ni o. Wọ́n ti jẹ dòdò, wọn ò lè sọ dòdò mọ́ o. Ẹ jẹ́ ká ra fi wọ́n sílẹ̀ ni o. Ẹ jẹ́ kí wọ́n bá jáde ni o. Àti pé ta ló tiẹ̀ sọ fún yín pé ẹ̀hún à sọ fún àwọn ọba? Gbogbo àwọn ọba yìí la sọ fún. 90% àwọn ọba yìí ní President Banji Akíntóyè ti kọ lẹ́tà sí wípé à ń lọ. Wọn ò dáhùn ní. Ẹ̀rù Tinubu ń bà wọ́n, ẹ̀rù Buhari láti gba Buhari, ẹ̀rù Buhari bà wọ́n ní. 90% gbogbo àwọn ọba yìí lọ́mọ ìpà lọ ní President Banji Akíntóyè ti kọ lẹ́tà sí. Wọ́n ṣe bí ìpa àwọn ògbọ́n ní ẹ̀rù ń bà wọ́n, ẹ̀rù ń bà ọba. Wọ́n ní ọ̀nà bọba lórí ohun gbogbo, ọba ló nílẹ̀, ọba ló ní gbogbo nǹkan. Wọ́n ti gba Sunday lọ́wọ́, wọ́n ti gbé Saturday lé wọn lọ́wọ́. Nígbà tó jẹ́ pé àwọn Ọlọ́run fún wọn ní salary, ẹnu wọn ò tọrọ mọ́, ẹnu wọn ò táṣẹ mọ́, wọn ò táṣẹ pamọ́. Ọmọ bẹ́ẹ̀, ẹyẹ ọba, ẹ support wa ni o, ẹ support wa, torí ayé náà là ń gbé o. Bàbá àgbà tán, àníyàn yín kò nínú ọba o, a máa dáríjì yín o, torí ẹ ti ṣẹ̀ wá, ẹ ti ṣẹ̀ wá, ẹ ti ṣẹlẹ̀ dá wa. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, kò sí èyí tó jáde pọ́npọ́n ọmọ Yorùbá. Ẹ ti ṣẹ̀ wá, ẹ ti ṣẹ̀ ṣẹlẹ̀. Àwọn Afẹ́nifẹ́re yẹn láàdé, àwọn Afẹ́nifẹ́re yẹn láàdé dáríjì, torí kà làwọn yẹn, ìkà ni wọ́n, wọn ò mọ ohun tó fẹ́. Bẹ́ẹ̀ ni, wọn ò mọ ohun tó fẹ́. Èyí pọ̀ nínú wọn dẹ̀kẹ̀lélẹ̀. Ẹ oko Fúlàní ló bí wọn pẹ̀lú oko, ẹ má jẹ́ sọ̀sọ̀kúsọ, àtọ̀ Fúlàní pẹ̀lú àtọ̀ Yíbò ló bí wọn. Bẹ́ẹ̀ ni, àwọn Afẹ́nifẹ́re àlè dáríjì àwọn bàbá yẹn, wọ́n ti dàgbà, wọ́n ti dàgbà kọ́ lọ sẹ́ńpẹ́. Ṣùgbọ́n èèyàn ọba yẹn, a máa dáríjì yẹn náà, ẹ máa ṣọba yín náà lọ ni. Yàtọ̀ sọ́bọ̀ Olúwo ìyẹn máa bá àwọn Fúlàní lọ ni o. Ọba Fúlàní yẹn máa lọ sọ́dọ̀ àwọn Fúlàní ni o. Ọọ̀ni of Ifẹ̀, ah, Ọọ̀ni of Ifẹ̀, Ọọ̀ni of Ifẹ̀ ò lè fẹ́ ká lọ láíláí. Ọọ̀ni of Ifẹ̀ ò lè fẹ́ ká lọ ẹ, torí according to bí Olúwo ṣe sọ, Olúwo sọ pé àwọn kọ́ ni Ifá kàn, wípé òun bá wọn rí ìgẹ̀ ni. Ọọ̀ni of Ifẹ̀ ò lè fẹ́ ká lọ, torí pé tó bá jẹ́ pé, ah, anyway, kì í sọ̀rọ̀ èmi. Ọọ̀ni of Ifẹ̀ ò lè fẹ́ ká lọ. Ọọ̀ni of Ifẹ̀ ń gbádùn títí wọn. Ọọ̀ni of Ifẹ̀ ń kọ́ estate káàkiri, wọn ò ní fẹ́ ká lọ. Ọọ̀ni of Ifẹ̀ ń gbádùn. Ọọ̀ni of Ifẹ̀, ọkọ̀ dúdú, ọkọ̀ pupa, ọkọ̀ bọ̀rọ̀ kìíní, bàbá àbèjì ni wọn. Ọọ̀ni of Ifẹ̀ adíléyan ká lọ ní Ọọ̀ni of Ifẹ̀. Ọọ̀ni of Ifẹ̀ ń jáde, wọ́n wa kùsà káàkiri, wọ́n ń gbé gbòdì sọ́run, wọ́n ń ṣe party káàkiri. Ọọ̀ni of Ifẹ̀ ò ní fẹ́ ká lọ. Bẹ́ẹ̀ ni. So àlè dúró Ọọ̀ni of Ifẹ̀ o. Bàbá àgbà tán àkúkú nílé Ọọ̀ni of Ifẹ̀ náà kúrò bí àwọn náà lọ sí máa ṣe kábíyèsí fún wa náà. Kábíyèsí o, mo yí ká ọ̀tún o, mo yí ká òsì o, kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kí rúkẹrẹ òjò kìíní pẹ́. Mi ìbú yín kábíyèsí o. Tọrọ gbá mi máa ń sábì sọkúsọ ló má dàbí pé èèyàn ríyàn fún mi o. Èmi dẹ̀ láì kí n máa sọ tọrọ o. Ọlọ́run, ẹnu mi ò ní pa mí, ẹnu mi ò ní pa mí, mi ní tẹnugbó bí ọwọ́. Ó tọ́ ni mo ń sọ o. Kábíyèsí Ọọ̀ni Ifẹ̀, ẹni fẹ́ ká lọ lóòótọ́ o. Ṣùgbọ́n tá a bá gbà tán, àní fi í sílẹ̀, èyí náà lè bá máa jọba wa lọ. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹ kàn má dá sí ni o. Ẹ má dá sí pé bóyá ká má lọ o. Ẹ má dá sí, ọ̀rá máa wò wá ràn o. Ọlọ́run ti bá wa dá sí, Ọlọ́run ti bá wa bẹ̀rẹ̀, Ọlọ́run náà dẹ̀ ló máa bá wa parí ẹ̀ o. Ẹ ṣáà ọ̀rá máa wò. Ṣùgbọ́n tá a bá gba ilẹ̀ Yorùbá wa tán, èyí náà la ṣe máa fi ṣe Ọọ̀ni of Ifẹ̀. Níbi tá à ń lọ. Ẹ wo ẹ̀yin ìran mi, olóyìnbó ní once opportunity lost can never be regained. Tẹ́ ẹ bá ti lè lose opportunity tó wà lẹ́yẹ, ẹ lè regain ẹ̀ mọ́ 100 years to this time. Láyé láyé láyé, ó ti lọ nìyẹn. Tẹ́ bá gbọ́, ó ti lọ, ó ti lọ. Torí mi ò rí ẹni tó tún lè ṣe bí Professor Banji Akíntóyè tó máa náyà, tó máa bó, tó máa jáde wípé sẹ́ mo fẹ́ gbé, mo mọ̀ pé Ọlọ́run ló gbé wọn dìde, tó fẹ́ pé mo fẹ́ gbé ìran mi kó nínú yà. Bẹ́ẹ̀ ni, sáwọn bàbá Afẹ́nifẹ́re bíi àwọn bàbá tẹ́ pé tẹnu wọn nìkan lọ́mọ yìí, àwọn ní ọ̀nì ráyè títí wa. Ṣe Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣà, bàbá oní bàbá, kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Ṣe bí ìtọ́ ṣe náà lọ ti lé wọn kúrò lẹ́yìn odi yẹn. So opportunity lélẹ́yìí fún wa. Ṣe ti gbọ́? Àkọ́ opportunity lélẹ́yìí fún wa, ẹ dìde fún rally yìí. Ṣe gbọ́? Àwọn kan sọ pé ẹ̀hún, ṣé rally ló máa fún wa ní country wa? Ṣe ya wèrè ni? Rally ló máa fún wa ní country wa? Ìbéèrè, ẹ lọ bèrè lọ́wọ́ Google, ẹ lọ bèrè lọ́wọ́ Google. Orí yìí ti burú, ẹ ti ṣe ti. Anyway, mi ìfẹ́ ṣe pé Ìbéèrè, ẹ lọ bèrè lọ́wọ́ Google pé ṣé rally ló máa fún wa ní country wa? Bẹ́ẹ̀ ni, rally ló máa fún wa ní country wa. Tí a bá pọ̀ jìbà, tá a bá pọ̀ jìbà ní títì, ẹ rí ní Sri Lanka, ẹ wò lọ́wọ́ rally tó lọ ṣe. Nigeria government wọn bí aláya wọn dà. Èyí tó bá ṣòṣò ṣe máa ṣe ń jọ yẹn ni. Àbú ẹlòmíì lẹ́gbàá jì tó jẹ́ pé ọba mi báyìí tó á wò ó pé kọ̀rọ̀ kóun ṣe ẹ̀sìn ayé, kóun ṣe ẹ̀sìn kọ̀rọ̀, kọ̀rọ̀ kóun ṣe ẹ̀sìn gbangba, kóun ṣe ẹ̀sìn kọ̀rọ̀. Ọba mi máa bínú lọ sí gbáwò ní. Bẹ́ẹ̀ ni, tọ́rọ́ mọ̀ pé àwọn ti ṣèkà fáwọn ọmọ Yorùbá, ọmọ kan ti ṣèkà fáwọn ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ni, rally lè fún wa, rally máa fún wa ní, ó máa fún wa ní country wa. Ọ máa sá lọ ní, àwọn ẹni bí máa sá lọ ní. Tó bá ti sá lọ tán, tí politician ti sá lọ, tí ọba ti ya síta, tí politician ti sá lọ, tí àwọn ọba tó bá sá lọ ti sá lọ, tí àwọn tí wọ́n ti sá lọ, kí ló kù? Á ti gbàlúwa nìyẹn. Àwọn olórí burúkú West tó ń tì wọ́n sí wa náà, àbí kò fẹ́ dá fún wọn ni? Àwọn olórí burúkú, àwọn òyìnbó, kí ló fẹ́ ṣe gbà yẹn? Á sọ pé wọ́n fẹ́ calm wa down, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ calm down, ẹ calm down, ok, àti mọ nǹkan tẹ́ ń fẹ́ ẹ, ok, a máa ṣe nǹkan tẹ́ ń fẹ́ fún yín, ẹ jẹ́ ká padà sórí oyè. Oyè bo, oyè bo, politician, oyè bo, àti gbàjọba wa nìyẹn. Ẹ kí ló dé tá àti ẹ̀ṣẹ̀ lè kúrò ní Nàìjíríà? Ṣé Nàìjíríà ni wá tẹ́lẹ̀ ní? À ń ṣe Nàìjíríà náà. Ṣé bí Yorùbá ti ń dá ṣèjọba, Yorùbá ti ń dá ṣèjọba wọn náà tipẹ́tipẹ́, àti ń dá ṣèjọba wa, ẹ àti ń dá ṣèjọba wa láti tipẹ́tipẹ́ tipẹ́tipẹ́ kó tó di pé wọ́n wá amalgamate wa ní 1914. Bẹ́ẹ̀ ni, ọgbọ́n àrékèrèkè lọ́ fi amalgamate wa náà. Àdẹ̀sẹ́ kó yá àṣẹ Nàìjíríà mọ̀, ṣé dandan ni? Nígbà tó dé amalgamate wa ní 1914 náà, wọ́n fi clause sí, wọ́n fi clause sí. Òyìnbó òun ṣe kankan máa expire. Àwa Nàìjíríà ló jẹ́ pé tí kò bá ti bàjẹ́, ó sì ń jẹ́ lọ náà ni. Wọ́n á ní kò tí ì bàjẹ́, wọ́n ra rèé tó bàjẹ́ kó lórí ẹ̀, wọ́n tún sì ń jẹ́ lọ náà ni. Ìyà ló ń pè bẹ́ẹ̀, ìyà ló ń jẹ́ bẹ́ẹ̀. Tí kò bá ti expire, ó ti expire ni. Nígbà tó amalgamate wa ní 1914, ọgbọ́n àrékèrèkè lọ́ fi amalgamate wa. Wọ́n fi clause sí, wọ́n ní tó bá ti pé 100 years wípé a lè lọ, tí gbàgbé wa ò bá wà lè lọ. Ìgbàgbé wo dẹ̀ wọ̀? I live in denial ní ànífẹ̀ẹ́ ara wa. Kò sẹ́ni tó nífẹ̀ẹ́ ara wa nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta, Yorùbá, Haúsá, Yíbò, ànífẹ̀ẹ́ ara wa. Àrékèrèkè ni àwọn Fúlàní wa fi ẹ̀sìn gba ilẹ̀ máwọn àwọn Haúsá lọ́wọ́. Ohun tó fẹ́ ṣe fáwa náà nìyẹn. Ẹ́ wọ́n fi clause sí àti 100 years, 2014, a lè lọ. Nàìjíríà ti expire, Nàìjíríà ti hà, Nàìjíríà ti sọnù, Nàìjíríà ti hà tipẹ́tipẹ́, tó ti sọnù tipẹ́tipẹ́. Kí ló dé? Ah, ẹ̀yin ràn mí, ẹ̀yin ràn mí, ẹ dìde fún rally o. Rally lè gbà o, wàláì. Ta ló bá yín sọ bẹ́ẹ̀ pé rally ò lè gba, rally ò lè gba, kò lè gba country? Ó lè gbà o. Ah, kí lẹ tún fẹ́ ká ṣe? Kí lẹ tún fẹ́ ká ṣe? President Banji Akíntóyè, wọ́n kọ lẹ́tà lọ fún Buhari gbà tó wà bẹ́ẹ̀. Wọ́n kọ lẹ́tà lọ fún Buhari gbà tó wà bẹ́ẹ̀. Buhari sọ sábẹ́ abẹ́ bẹ́ẹ̀dì ẹ̀ ni, bí abẹ́ table ẹ̀dẹ̀ ló sọ sí, kò ráyè sí tó ṣe bí pé bí òun ò gbọ́ wa. Bàbá màálù ẹ, nígbà tí bàbá Tinubu yìí náà ti débẹ̀ nísìn bẹ́ẹ̀, President Banji Akíntóyè ti kọ lẹ́tà lọ fún bàbá Tinubu. Bàbá Tinubu ò gbọ́n, ṣe bí pé bí àwọn, excuse me, wọ́n ṣe bí pé bí àwọn ò gbọ́ ní nà. Wọn ò dá wa lóhùn. Kí la tún fẹ́? Àti ṣàlọ̀ ṣáájú ìjà. Wọn ò dá wa lóhùn. Wọ́n tiẹ̀ dá wa lóhùn, kọ́ wò pé ká jókòó ní round table kan dialogue. Irọ́. Wọ́n believe pé bóyá ìbọn àwọn gbójúlé bọ àwọn gbójúlé àwọn sójà, àwọn DSS, àwọn tẹ́nìtì bá máa ṣẹlẹ̀ báyìí, àwọn máa kó wọn jáde ni. Ẹ ti tẹ́. Irọ́ ni. Bí mo sọ fún yín, bí Goliath bó ṣe fojú di David, bẹ́ẹ̀ lọ̀rọ̀ wa ṣe máa rí. Ẹ máa fojú di wá. Odò téèyàn bá fojú ré náà ló máa ń gbèyàn lọ. Bẹ́ẹ̀ ni, lẹ́yìn àpọ́nlé, àbùkù ló kàn. Bẹ́ẹ̀ ni, lẹ́yìn àpọ́nlé, àbùkù ló kàn. Àwa lọ o. Ẹ wò ó, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ jẹ́ ká dìde. Rally wa máa tó dé. Ṣe ti gbọ́? Ẹ ká dìde. Aago yẹn ti ṣe tíń tán tíń tán tíń tán tíń tán. Ó ti ṣe tíń tán tíń tán. Ó ń ka ìṣẹ́jú ni, ó ń ka ìṣẹ́jú ni. Ṣé ti gbọ́? Ẹ̀yin DSS, ẹ má drop ọmọ Yorùbá kankan o. Ẹ má drop ọmọ Yorùbá kankan. Kí tún sọ fún yín, ẹ má drop ọmọ Yorùbá kankan o. Ẹ rọra fi wá sílẹ̀ ni o. Ẹ wá protect wa ni o. Torí tẹ bá dán wò, ẹ dán tán ni o. Ẹ dán tán tẹ bá dán wò ni o. Ẹ rọra fi wá sílẹ̀ ni o. Ara nǹkan Gaza wa o. Ojú Gaza ló fẹ́ gbé jáde o. Ojú Gaza ló fẹ́ gbé jáde o. Ẹ fi wá sílẹ̀ ni o. Ok, oníyan ẹ ṣé, ọlọ́kà ẹ ṣé, ẹ̀yin tẹ bá mi jẹ́, ẹ ṣé, ọkọ ìbínú. Olúwatóyìn Deborah, ẹ ṣé gan. Ẹ brother mi Shakira Sis, ẹ ṣé gan. Gbogbo ẹ̀yin tẹ bá mi bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ dópin, ẹ ṣé, mo dúpẹ́. Irun rẹ̀ la máa bára wa ṣe. Ẹ ṣé, inú mi dùn. Thank you so much. Ẹ ṣé gan. Ó dàbọ̀, ànípàdé ayọ̀. Bye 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 bye. Kẹ́ni nice day. Ẹ jẹ́ n pa, ẹ jẹ́ n pèlè. Bye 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 bye. Love you. Exit through. Okay. Ẹ ṣé gan. Ẹ ṣé, thank you. Bye bye bye.